Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, à ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Tani Olohun káàkiri àgbáyé ayé. Ipò ojú tẹ fi ń wo ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa ò ní di. Àwọn fọ́nrán kan láyé lọ́lọ́kan ọ̀jọ̀kan. Fọ́nrán yìí pọ̀ nípa bí àwọn Fúlàní bí wọ́n ṣe ń ṣọṣẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Yorùbá pátá, ẹ̀yin gómìnà ìpínlẹ̀ Yorùbá pátá, gbogbo yín ni mo pè. Ẹ lọ fìdílé nǹkan tẹ́ ẹ bá rí nǹkan fìdílé. Ẹ̀yin mo fẹ́ bá sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Yorùbá báyìí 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 báyìí? Kí ló ń ṣe wá ní ìpínlẹ̀ Yorùbá gan-an? Torí kò tí ì yé mi. Wọ́n lẹ́ẹ̀jọ́ lórí pé kẹ́lẹ́ bá dáàbò bára lù. Fọ́nrán èyí tí mo rí kẹ́yìn yìí ló gbomi lójú mi, ló jẹ́ kí ló fẹ́ kí n sọ̀rọ̀, kí n pe àwọn gómìnà ṣàkíyèsí pé kí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Yorùbá gan-an. Ó fẹ́ dàbí ẹni pé ẹ̀mí èèyàn ò jọ wá lójúmọ́. Kí ló ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Yorùbá gan? Ní ìṣẹ̀lẹ̀ nípínlẹ̀ Ìgbò kàn mí, tilẹ̀ Haúsá ò kàn mí, kẹ̀ẹ́sọ̀ ní Fúlàní ti ń pa Haúsá, Gàmbàrí pamọ́là ní kọ̀lẹ́jọ́ nú. Èyí tó ń fẹ́ kí n sọ̀rọ̀ gangan lèyí tí mo rí tó ṣẹlẹ̀ ní ìgboro Àkúrẹ́ yìí gangan. Tẹ́ ẹ bá wo fọ́nrán yẹn ti ń lọ, ìwọ̀nba lèyàn lè lò, èèyàn lè lò ní orí mídíà torí wọ́n lè lọ, àwọn lè mú ní violence àbí nǹkan kan ní òní jẹ́ ká lò. Ṣùgbọ́n àwọn ibi táwa yẹ fà lè lò ń bẹ́ẹ̀ á lò tẹ́yìn òye ò rí. Nígboro Àkúrẹ́ gangan, níwájú Shoprite Àkúrẹ́, Shoprite yẹn ò jìnnà sí government house wọn lákúrẹ́. Iwájú Shoprite yẹn, ọ̀nà kan lọ níwájú Shoprite yẹn, ó lọ sọ́nà ọ̀dà sọ́dà náà kọ́ wọ́n ń pè Ọ̀dà Road. Jọjọ́ sí Shoprite yẹn gangan, ọ̀nà kan lọ sí ọ̀nà òkè, ọ̀kan padà wá sí ọ̀nà government house báyìí. Ibi ò jìnnà sí tennis club wọn ní Àkúrẹ́ ńbẹ̀, ní àárín ìgboro gangan gangan gangan. Bóyá kí wàá rí wa létí, kìí ṣàkọ́kọ́ ní, kìí ṣe ẹ̀kejì, kìí ṣe ẹ̀kẹta, kìí ṣe ẹ̀kẹrin láwọn tèmi tiẹ̀ túmọ̀ gangan nípínlẹ̀ Ondo, pàápàá jùlọ Ọ̀wọ̀ local government precisely tí mo mọ̀ dáadáa, tí wọ́n lọ ń já àwọn èèyàn gbé. Tọ́ local government ń sọ, tí wọ́n lọ ń já àwọn èèyàn gbé, tí wọ́n sì lọ káwọn èèyàn mọ́ ní oko, tí wọ́n sì ń pa wọ́n. Èyí tí ó bá lówó lọ, wọ́n pa. Èyí tó bá lówó lọ, wọ́n pa àwọn èèyàn rẹ̀. Àwọn aráàlú àdáwó fún wọn láti gbẹni ńlẹ̀. Kìí ṣe pé bóyá ẹ lówó nìkan wọ́n ń gbé. Tó bá ti rí pé ẹni yìí ẹni tó lówó ni, wọ́n ó gbowó, wọ́n ó gbẹni ńlẹ̀. Tó bá rí pé ẹni tí ò lówó ni, wọ́n pa. Ọ̀tọ̀ làwọn Fúlàní tó ń ṣiṣẹ́ èyí. Àwọn Fúlàní kan wá wà, màálù làwọn ń dà. Bóyá àwọn náà wá ni, torí bóyá tíìmù méjì ni wọ́n. Bóyá àwọn tó ń da màálù lọ́sàn-án náà ní lọ́n jiyàn gbé lóru tí ń pààyàn. Bóyá àwọn tí wá ń lọ, bóyá àwọn tí wá ń da màálù lọ́sàn-án ní ń gbéyàn, tí wọ́n tún ń gbéyàn ni, ọ̀nà ò yé mi. Wọ́n ti lé gbogbo àwọn ẹ̀kọ́ òun oko báyìí. Màálù wo dà wájú ni wọ́n fi disguise. Nígbà tó tá ti lé olóko báyìí, wọ́n kàn palẹ̀ mọ́ olóko ni. Ẹni tí ò tiẹ̀ wá lọ oko gan tó kàn lọ lọ́nà oko, wọ́n ń gbé. Despite wípé tẹ́ ẹ bá ti kúrò ní ìgboro Àkúrẹ́, tẹ́ ń lọ sí Ọ̀wọ̀, kẹ́ ẹ tó dé Ọ̀wọ̀, wọ́n ń pe ìlú kan ní Ọ̀gbẹ̀sẹ̀. Láàrin Ọ̀gbẹ̀sẹ̀ sílùú kan tí wọ́n ń pè ní Ùṣò, sójà wà ń bẹ̀, sójà wà ń bẹ̀. Pẹ̀lú ti bẹ́ẹ̀ náà wọ́n ń gbéyàn. Tẹ́ ẹ bá ti wá kó mẹ́, tẹ́ ẹ dé Ọ̀wọ̀, tẹ́ ẹ ń ṣe bí ẹni pẹ́ lọ sọ́nà, tẹ́ ẹ kó lè Ọ̀wọ̀, tẹ́ ẹ ṣe bí ẹni pẹ́ lọ sí ọ̀nà Àkókó, sójà wà ń bẹ̀ náà, wọ́n sì tún gbéyàn náà. Kò yàtọ̀ sí páwọn sójà gẹ́gẹ́ gbatẹ́gùn. Torí àwọn ọ̀rọ̀ tó yẹ ká ti mẹ́nu bá ní, ká ti mẹ́nu bá ní, tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Tẹ́ bá sọ pé wọ́n ń gbéyàn, wọ́n ń gbéyàn bí kan, tí èbá ti ṣe tẹ́sí tí sójà wà àbí sójà wù wọ́n báyìí, sójà ò ní bá yín wọnú gbó lọ́mọ léèyàn kí pé ẹ wọ́n gbéyàn. Àfi táyé pé sójà rí wọn báyìí, àbújá tẹ́sí bí sójà wà. Àwọn tí wọnú gbó náà làwọn Àmọ̀tẹ́kùn. Gbogbo àwọn ìlú táwa ń sọ yìí, àwọn Àmọ̀tẹ́kùn bẹ̀ wọ́n ti fẹ́ pa wọ́n tán. Ẹ̀rù tí ń bá Àmọ̀tẹ́kùn àti wọlé ti Fúlàní gan báyìí, torí tí ń bẹ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn kò tó tí ń bẹ lọ́wọ́ Fúlàní.
Nínú gbòòrò Àkúrẹ́ yẹn gan, níwájú Shoprite, kò jìn sí government house. Wọ́n sì pààyàn, wọ́n wá gbà òkun, wọ́n wá lé wọn téńté sórí ọ̀kadà, wọ́n wá gbé wá nù gbòòrò. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ondo, Rótìmí Ayédàtiwa, ẹ láyé da ti yín. Gómìnà ìpínlẹ̀ Ondo, ẹ ṣàánú wa, orí ibú ò ní da ti yín o, òfò ò ní da ti yín o, ẹ ṣàánú wa o. Gbogbo àwọn ará ìpínlẹ̀ Ondo náà ń ké tan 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 tan. Ẹ jọ lórí kẹ́ ẹ lè bá a dáàbò bù, kẹ́ ẹ lè bá a dáàbò bá aráàlú ni o. Ẹ lórí yín sàn, orí yín ò ní burú o. Gómìnà ìpínlẹ̀ Ondo, àdánù òfò ní da ti yín o. Wọ́n ti fa àwọn ọmọ ìpínlẹ̀ Ondo ṣòfò báyìí báyìí báyìí. Wọ́n ti fa àwọn ọmọ ìpínlẹ̀ Ondo ṣòfò, wọn ò sẹ́mọ́ fi wọ́n ṣòfò torí pé àwọn eléyìí já àárín ìgboro ni gbogbo ayé fi gbé wá mídíà náà fi ń pariwo. Gbogbo àwọn ìgbèríko Ondo láti ọ̀nà ibi tí wọn ò ti pọ̀ ní àti Àkúrẹ́ sí Ìdànrè, ṣe ìpè lọ́nà Ìdànrè àpáta pọ̀ ńbẹ̀, wọn ò rí bí farapamọ́ níbi ọ̀bí tápáta bá wà. Àtàkúrẹ́ Sádó wọ́n ń gbèyàn bẹ́ẹ̀, Àtàkúrẹ́ sóńdó wọ́n ń gbèyàn bẹ́ẹ̀. Kò wá síbi tẹ́ fẹ́ gbà wọnú Àkúrẹ́ tí wọ́n ti gbèyàn. Ẹ wo gbogbo àwọn ìlú tó so mọ́ táyé pé kẹ́ tó dákúrẹ́, Èkìtì kò jẹ́ Èkìtì kò jẹ́ Àkúrẹ́ tí ogbó ń parapọ̀ àti gómìnà Èkìtì náà. Sáàtì àgbúdọ̀ mọ̀ pé gómìnà Èkìtì mọ́ tí bó Èkìtì ni wọ́n ti ní Fúlàní ti nàbọ́ sọ́ba lọ́ba ti jábọ́ ẹ̀mí ẹ̀sán ti gbé lẹ́kìtì. Àwọn gómìnà àwọn wá ń kó security kí wọ́n mọ̀ gbé àwọn wọn kò ẹ̀sìn lè gbé àwọn ọmọ gómìnà tó ráwọn ọmọ gómìnà ò sí Nàìjíríà. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n wá ń jiyàn gbé, wọ́n wá ń jiyàn gbé, àwọn àwa ń ṣe kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Sódìgbà tí wọ́n bá tí wá ń pa àwọn èèyàn mọ́nú ọjà tí wọ́n á pọ̀ nínú ìgboro dáadáa kẹ́tó mọ̀ pò kàn yín. Mò ń pàkíyèsí gómìnà ìpínlẹ̀ Ondo àti tèkìtì, torí Ondo àti Èkìtì nǹkan kan náà ni wọ́n wọnú ara wọn ni. Gbogbo àwọn tí wọ́n á lọ sóko báyìí, ìdààmú ti dé bá wọn. Ìwọ̀n oúnjẹ táwọn ará oko tún ń pèsè fara àgbòrò, ẹ̀tùjẹ́ wọlé dákú mọ́. Ẹ̀yìn nípa tòǹdó àti tèkìtì, ẹ jẹ́ á wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Gbogbo àwọn ìgbèríko nípínlẹ̀ Ọ̀ṣun, tẹ́tí ẹ̀rí ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn tí wọn kí Ọlọ́run Olódùmarè ó ṣàánú ìpínlẹ̀ Ọ̀ṣun ni. Láti bí ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ti ní gbogbo ẹni tó bá fẹ́ pé kí àwọn èèyàn má gba ọ̀nà tó gba Ẹ̀sà Òkè, àwọn ọ̀nà tó gba kí lorúkọ bíi ọ̀nà Ẹ̀sà Òkè yẹn, wọ́n ti káwọn èèyàn má gbàbẹ̀ mọ́. Ipa àwọn Fúlàní, ipa ẹni tó bá travel kó wọ́n gba ọ̀nà Ẹ̀sà Òkè yẹn mọ́, pé àwọn Fúlàní pé wọ́n ní wọ́n ti pọ̀ síbẹ̀. Ẹ̀ táyé pé o fẹ́ lọ sí irú àwọn tó ń lọ sí ọ̀nà Oǹdó báyìí, àwọn kan máa gba ẹnu tí wọ́n lọ gba tó bá kúrò lóṣogbo, tó bá kúrò ní Òṣogbo, wọ́n ó bọ̀ sí ọ̀nà àwọn ọ̀nà kí ló kọ ọ̀nà bí ebi ọ̀nà bábọ̀ náà, àwọn ọ̀nà ìgbèríko, ọ̀nà oko tó máa gbàbọ̀ sí Èkìtì bọ́ sóńdó yẹn, gbogbo bẹ̀yẹn ò tiẹ̀ ṣe é gbà mọ́ báyìí. Wọ́n ti ní káwọn èèyàn má gbàbẹ̀ mọ́ torí pé gbogbo ọ̀nà bẹ́ẹ̀ làwọn Fúlàní ti wà. Ní tí ń bá ìpínlẹ̀ Ọ̀ṣun gangan fínra báyìí kò yẹ ní kankan. Ẹ ń bá fẹ́ lọ, ẹ ń bá fẹ́ travel nísìn, tá fẹ́ travel lọ sí bóyá o fẹ́ gbòǹdò, lẹ́yìn kó gba àwọn main road tí àwọn èèyàn mọ̀ yẹn, main road yẹn náà tún ni wọ́n tún gbé yẹn bẹ́ẹ̀ tó bá dé wà lálẹ́. Main road tó lọ láti Tabako Ìbàdàn tá a bọ́ sí Ìkirè, láti Ìkirè a bọ́ sí Gbọ̀ngàn, láti Gbọ̀ngàn a bọ́ sí kí lórúkọ ẹ̀, Ìpẹ́tùmọ̀dù, Ìpẹ́tùmọ̀dù awọnúfẹ̀, láti Ìpẹ́tùmọ̀dù a lọ sọ́nà Iléṣà. Alẹ́ mbẹ́ ni wọ́n gbé ń gbà wọ́n lọ́nà bẹ́ẹ̀ lálẹ́ mbẹ́ yẹn lọ́nà dọ́bùlẹ̀ yẹn. Láti Iléṣà àwọn àṣẹbọ̀ sí single tó lọ sọ́nà Àkúrẹ́, gbogbo bẹ̀yẹn alẹ́ náà wọ́n gbé yẹn bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn ọ̀nà inú ìgboro táyé pé ìyẹn àwọn yẹn máa ń dá bí ká gba ní Òṣogbo ká fẹ́ lọ gbàdí Oǹdó, gbogbo àwọn ibẹ̀ yẹn wọ́n kàn wọ́n ń gbé àtàárọ̀ àtàlẹ́ wọ́n làwọn Fúlàní ń gbé yẹn bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ kì í mọ́jó yóò ṣojú ẹ̀yìn àtàràlù. Tìpínlẹ̀ Ọ̀yọ́ náà, Ẹ sáà ti gbọ́ nípa ti tàwọn Èrúwà. Ẹ máa dúró èèyàn tó gbéńgbà yẹn lérúwà tìsẹ́yìn, gbogbo àwọn èèyàn ńláńlá wọ́n sàn palẹ̀ mọ́ wọn. Bẹ́ẹ̀ ni Ṣakí, olóyè Sunday Igboho wọ́n ṣẹ́gun ti Gàngán. Àwọn òkè Ògùn yòókù ńkọ́ nílẹ̀ Yorùbá ní ìsìn báyìí? Gómìnà àtàwọn tó jẹ wà ní àwùsì nìkan ló ṣèfù láwọn tí wọ́n kó convoy àbí kí náà mọ̀ pé tán kó security rìn tán lamination àbí kí náà kẹ́ ammunition, àwọn ni wọ́n ṣèfù báyìí. Yàtọ̀ sẹ́yìn, kò sẹ́ni tó ṣèfù àti travel kẹ́rù sì mọ̀ bàyàn àti ìrìn àjò. Tìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́bẹ̀, tìpínlẹ̀ Ògùn èyí ò ṣe rọ́lù ní Ṣàgámù. Ẹ̀rọ wọn tó fojú wọn rí. A ní fídíò yẹn náà nígbà tó pa àwọn èèyàn tán Ṣàgámù, báwọn aráàlú náà ṣe bínú dìde nu, bọ́n ṣe lọ sí igá wọn nu, bọ́n ṣe lọ sun gbogbo ilé kókó tí wọ́n kó jọ ní Ṣàgámù, bọ́n ṣe lọ sun nìyẹn. Èyí tí ó burú jù ní Fúlàní nínú ìgboro tìpínlẹ̀ Èkó. Mo wo prógrámù yẹn nígbà tí Benny Lee ṣe nínú gbogbo ibi táwọn èèyàn ńláńlá wà ní ìpínlẹ̀ Èkó, ní Lagos State. Ẹ lọ Lẹ́kí, ẹ lọ Àjà, bí a ti ń wọ estate wọ báyìí, bẹ́ẹ̀ lẹ́yìn àwọn ọmọ àbòkí ọlọ́kadà wọn, àwọn ní ọmọ tasuya lẹ́nu estate. Kódà tẹ́ ẹ bá wọnú estate, àwọn security wọn, àwọn gateman wọn, àbòkí gbogbo wọn, Fúlàní gbogbo wọn nínú Èkó gangan. Àdúgbò bí tẹ́mi gan gbé, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́kadà bẹ̀, àwọn Fúlàní, àwọn àbòkí Haúsá Fúlàní ni ó gbé yín. Wọ́n ti ká wa mọ́ wọ́n Nàìjíríà, wọ́n Nàìjíríà. Àwọn gómìnà wa sì nàtẹ̀, àwọn di Natali wọ́n ganúlẹ̀ sódìgbà tí bá tí wọ́n ń pa wá mọ́lé. Kí lẹ ṣe nípa ètò ààbò táràlú òfin ní kú tán? Àmọ̀tẹ́kùn gan ti ń sá. Ara àgbà Àmọ̀tẹ́kùn kò fẹ́ wọnú gbómọ́, ará àgbò làwọn gan mú kinní ìsìn, bí kí wọ́n láwọn méjì kan ti ń jà, kí wọ́n bá wọn dá sí làwọn gan mú ìsìn. Àmọ̀tẹ́kùn ò fẹ́ wọnú gbómọ́. Èyí tí ń bẹ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn, èyí tí ń bẹ lọ́wọ́ Fúlàní, ó ju tí ń bẹ lọ́wọ́ Àmọ̀tẹ́kùn lọ. Àmọ̀tẹ́kùn sakabula. A sì láwọn alágbára tó lágbára tó lágbára tíjọba lè empower tẹ́lẹ̀ káwọn ọmọ ogun wọn jáde. Ẹ sáà mọ̀ bí tẹ́lẹ̀ Sunday Igboho lọ, ẹ lé Sunday Igboho kó ń lù lẹ́yìn tó ń ṣe nǹkan voluntarily, kò níjọba mówó wá fúnra rẹ̀ ló gbéra ló lọ gangan. Ẹ mọ̀ àwọn ìlú kéréje kéréje tí Sunday Igboho lọ láti lọ dẹ́rù bà wọ́n, tí wọ́n sì fi bẹ̀rẹ̀. Ààrẹ wà ńbẹ̀, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n láwọn ọmọ tó pọ̀ tán jẹ́ OPC, tán jẹ́ Oòduà tọkàntọkàn, tí táwọn náà ní nǹkan téèyàn fi sọmọ ọkùnrin tíjọba lè empower. Kí ni ìjọba ṣe? Torí ohun tó yẹ kí n máa sọ ilé ni pé àwọn àtàmọ̀tẹ́kùn, àwọn àmọ̀tẹ́kùn tiẹ̀ tún gbìyànjú díẹ̀, omi pọ̀jọ́ kà lọ ni. Àtàmọ̀tẹ́kùn àti sójà àtọlọ́pàá kò sẹ́ńfẹ́ kú. Kí sì ni òjò wọn fẹ́ kú ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò ta mọ́ra, ṣùgbọ́n àwọn tí wọ́n ta mọ́ra, irú olóyè Sunday Igboho tán láwọn ọmọ tán yọ tán ta mọ́ra, tán wọnú gbó ti Fúlàní, tán wọnú gbó ti kíní, àjáwọn èèyàn lè gbèlú mọ́. Àwọn tààrà Ọ̀nà Kakanfò ńkọ́? Kí lè ìgbé bá lè ṣe láti empower wọn? Ká mọ̀ pé bóyá kábíyèsí Olódùmarè. Torí ọ̀tọ̀ tó ní bá ṣe sọ̀rọ̀, ọ̀tọ̀ tó lè tẹ́lẹ̀ mi fi gbọ́, èyí tẹ́lẹ̀ mi fi gbọ́ ni pé àbọ̀ tó ń tàwọn sí ọ̀dọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò ni pé wọn ò sojúṣe. Kò sì rí bẹ́ẹ̀. Ìjọba ní tòlú ní tí ìjọba fẹ́ kó ṣeé ṣe ní ó ṣeé ṣe, ó tí ìjọba fẹ́ kó ṣeé ṣe, ó tí ìjọba ò bá fẹ́ kó ṣeé ṣe kò ní ṣeé ṣe. Ṣùgbọ́n ó tàbùkù Ààrẹ Ọ̀nà Kakanfò wípé ìlú tá a ti ráyè Ọ̀nà Kakanfò wípé Fúlàní sì ń pa wá. Òótọ́ tèmi sọ bẹ́ẹ̀ nù. Ìní wọn ìní láwọn Ààrẹ Ọ̀nà Kakanfò ṣègbésẹ̀ o, ìní wọn ò ṣègbésẹ̀ o.
Omi pọ̀jọ kà lọ ni o, ṣùgbọ́n ó tàbùkù àga Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, wípé Ààrẹ Ọ̀nà Kakanfò jagunjagun tí ibà níwájú ogun, ibà tí kẹ́yìn ogun, wípé ìyà sì ń jọmọ Yorùbá, wọ́n sì ń pa wá lójoojúmọ́. Ó tàbùkù ipò Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣùgbọ́n táàrẹ Ọ̀nà Kakanfò náà bá ṣiṣẹ́, ìjọba náà ní òjò lè ṣiṣẹ́. Ìjọba tí ó fún wọn ládàá tí wọ́n ní ọmọ roko lọ, nígbà bá roko débì kan, wọ́n sọ pé ee, mọ́ roko kọjá abẹ́ o. Àwọn ló fún ọ ládàá kó mọ́ roko lọ. Táyà roko débì kan, wọ́n ní mọ́ roko kọjá abẹ́ o. Á fún ọ láṣẹ kó roko débi tó roko dé o. Sápò jábọ́, sápò jábọ́. Ìjọba ló fún ọ ládàá pé kó mọ́ roko lọ o. Nígbà bá roko débì kan, wọ́n ní mọ́ roko débẹ̀ o. Á fún ọ láṣẹ ibi fún ya, wọ́n ní àwọn àìsàn wọn pé mọ́ roko padà bọ̀ ẹ̀yìn. Kẹ́yìn fún gbogbo ẹ̀yin alọ́gbọ́n tẹ̀ ń gbọ́ mi, wọ́n mọ̀ pé ìjọba èyí fúnyàn ní ìjọba èyí fúnyàn láyé àti ṣe nǹkan kí wọ́n tún mọ̀ fi gbèdéke sí i. Níbo wà là ń lọ lẹ̀ Yorùbá? Torí àwọn ọ̀pọ̀lọpọ̀ ń pè mí pé ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń sọ, wọ́n ti fẹ́ pa á tán lẹ̀ Yorùbá, kí la fẹ́ ṣe sí i? Àmọ́ pariwo fún ìjọba náà ni. Sẹ́mi ní amúnẹ́sàn tí ń kó jáde ni gbogbo ẹ̀tì ẹ̀ ti wá pọ̀. Àwọn kan dúró báyìí wípé ó yá o, ìran Yorùbá o, èyí tá a fẹ́ ni pé ká lọ gba Yorùbá Nation, bóyá Yorùbá Nation ní ìyẹn ẹ̀. Àwọn kan dúró pé ẹ kí o gba ọmọ Yorùbá, ẹ bá lè ta mọ́ra ó ta mọ́ra, ẹ bá lè kíní kan ṣe kíní kan, ká bọ́nu gbó. Bá a bá bọ́nu gbó, tá a bá jáde ti Fúlàní, ǹjẹ́ ìjọba gò tó ní dá wa lẹ́bi pé ṣáà sọ fún yín ká ẹ jáde ti Fúlàní? Nílùú táyé pé wọ́n ń gbé Fúlàní, wọ́n ń gbé Fúlàní àti Yorùbá, wọ́n ń gbé ní police station, wọ́n ti Yorùbá tó lọ́wọ́ gbé Fúlàní mọ́lé, wọ́n sì fi Fúlàní lẹ̀. Nílùú táwí tó jẹ́ wípé tí Yorùbá àti Fúlàní bá lọ ilé ẹjọ́, Fúlàní ó tún gba lọ́ọ̀yà, ọmọ Yorùbá tako Yorùbá. Ṣẹ́ni bí tá ń lọ? Àwọn wà láti sọ̀rọ̀ sí ìjọba kan, àti wà láti gbọ́ ènìyàn kan, àti wà láti fẹnu sáátà ìjọba ènìyàn kan bí àjọba ṣe eré àbí ìjọba ò ṣe eré. Ṣùgbọ́n apẹ́ ṣe eré àbẹ́ ṣe eré yìí náà rí, abẹ́ ààbò yìí wọ́n ti ń pààyàn, abẹ́ ààbò yìí wọ́n ti ń gbé súnmọ́ mi. Apẹ́ ṣe eré àbẹ́ ṣe eré yìí náà rí, tiwa ni káàkiri pariwo fáyé, káàkiri sọ pé ẹni náà nígbà tí nǹkan báyìí ṣẹlẹ̀, òun náà ṣé wọn tó lè ṣe ìwọ̀n tẹ́mi lè ṣe láti fi pèjọba sákìyèsí, láti fi ké gbàjarè lèmi ké yìí o. Wọ́n ti ń pààyàn wọnú ìgboro, wọ́n pààyàn wọnú ìgboro Ṣàgámù, wọ́n pààyàn wọnú ìgboro l'Ákúrẹ́, wọ́n pààyàn wọnú ìgboro níSẹ̀yìn lẹ́yìn Ọ̀yọ́, wọ́n pààyàn wọnú ìgboro ní Lọ́ṣun. Gbogbo àwọn ìgbèríko Lagos náà wọ́n ti pọ̀ ńbẹ̀ o. Inú Lagos yẹn gan, ibẹ̀ ní Fúlàní. Bí o bá sọ pé ó ń gbé ọmọ Yorùbá tó kọlu ẹ̀ lọ tó di rẹ̀ ti dàrú, yóò mọ̀ sọ fún yín pé ẹ ẹ kí Fúlàní òdún sẹ́nu géètì òun, ààbò òun dájú lọ́wọ́ Fúlàní ju kí Yorùbá sóun lọ. Ikú jọ gẹ̀dẹ̀ ń ròdì ní tí ń dún àwọn pani mi lọ́rọ̀ tí ń sọ pọ̀ ẹ̀ ń pè kì í dúnkò pọ̀ sípìlẹ̀ bí oge. Adúpẹ́lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́, tẹ́ ẹ̀ fún wa ní information ẹ̀yin pé bí ti ń lọ tàwọn lọ́hùn báyìí ni, tún wo bí, tún wo bí báyìí, tún wo bí báyìí. Ẹ ṣe àdúpẹ́, ojú òní tìyìn, ojú tẹ fi wò ní fọ́, èyí tẹ fi ń gbọ́ wò ní di. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, à ń fi àsìkò sọ fún yín pé ògùn rẹ́ ní sísìn ta wàràwàràwàràwàràwàrà, ògùn ìbílẹ̀ tán fi ewé àtegbò ṣe, tán fi ewé àtegbò ṣe ni, tán wá pò sí kánítẹ̀lé ìbò. Kí ọlọ́mọdé kí ara rẹ̀, kí ọlọ́mọdé káìsàn gbé wa dé. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ní àkókò yìí, àìsàn ò ní gbé wa dé. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá kàn sí iléeṣẹ́ Renix, fọ́nà tí ẹ pè wọ́n sí nínú lórí ìjọ̀wọ́n yìí, mo ṣe ẹ̀ làbọ́rú làbọ̀yì làbọ̀yì bọ́ ṣiṣẹ́. Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, ìlú Ìjẹ̀bú la wà níléeṣẹ́ Renix ní tí wọ́n ti ń pe oògùn ìbílẹ̀ tí wọ́n ti ń pè pọ̀, tí wọ́n ti ń sọ di tèèbó, wọn ló kóró wọn ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó ṣe àyàlẹ́nu pé ìwọ̀n bá oògùn ẹ̀ làwà ní lórí atẹ́gùn àsọ̀kù pọ̀ tó tún wọjú. Ẹ̀yin ìyá wa, ẹ dákun, àwọn oògùn wọlé ní tí ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn, ẹ sọ fún gbogbo àwọn tí ó ń wòye?
Ẹ ṣé àdúpẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo tẹ́ bá ti ń gbọ́ wa o. Orúkọ tèmi ni Ọmọ́wùmí láti iléeṣẹ́ Renix Reshape Herbs. Níléeṣẹ́ wa dẹ̀rẹ́, oògùn oríṣiríṣi òun là ń ṣe: oògùn tó ń ṣara lóore, oògùn tó ń ṣiṣẹ́ fún A ní tó ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní ìfúnpá gíga, which is called BP. A ní tó ń ṣiṣẹ́ fún arthritis, ẹni tó bá ní àwọ̀pá ara, àrọ́pá ẹsẹ̀, bí ẹni tára ń dùn, egungun ara ń dùn. A dẹ̀ ní tó ń ṣiṣẹ́ fún diabetes, èyí tá à ń pè ní ìtọ̀ ṣúgà. So oògùn wa lọ lọ́lọ́pọ̀ òjọ̀kan. Ok, eléyìí tó ń ṣiṣẹ́ fún ìtọ̀ ṣúgà tí a gbé jáde láti iléeṣẹ́ Renix Reshape Herbs, à ń porúkọ ẹ̀ ní Ren Diabetes. A ní ní powder, a dẹ̀ ní ní capsule.
Ṣe eléyìí mú lọ́tún polówó àtọ́pẹ̀ ní awogbarun, mo ti lè náà rí. Bàbá wa, kò ní ti awogbarun yìí?
Èmi ni Ayọ̀délé Yusuf láti iléeṣẹ́ Renix. Àwọn gbàrún bá ṣe pé àwọn gbàrún, ó ṣiṣẹ́ fún gbogbo nǹkan tó ti sápamọ́ sí àgọ́ ara wa, ló bá parí.
Ẹ ṣe àdúgbò. Ẹ mo ní gbogbo tẹ̀lé ránṣọ látàárọ̀, kò tiẹ̀ bẹ́ mi. Èyí tó bẹ́ mi ni èyí tó ti bá ti gbóbi wọlé tí lè fi.
Ah, ṣé ti bẹ̀rẹ̀ yẹn lẹ́ ń sọ?
Ṣé mo wá
Ah, ìyẹn wà nílẹ̀ tó bá ń pè yẹn, òun lélẹ̀ Man Booster Pro òun là ń pè. In form of kit ló bá wá, ó wà lólómi, ó dẹ̀ wà lóní tiẹ̀ wò lómi lóríṣiríṣi ló wà.
Ṣé Pátá ló wà lómi tó tún wà lórí ẹ̀fọn?
Ẹ no, kì í ṣe gbogbo ẹ̀. Tó bá ta bá ti pè ní kit, a máa ṣe lólómi, a dẹ̀ máa ṣe ní oníyọ̀fun, a dẹ̀ máa ṣe ní oní capsule náà. Àwọn kan wà tẹ́ pé capsule nìkan ni tí ò ń ṣe olómi yẹn náà, bí àwọn bíi BP, àwọn bíi diabetes. Bọ̀ eléyìí, ah, ọmọ iṣẹ́ eléyìí sà, tẹ́ nǹkan tẹ́ bá gbé ìyẹ̀wò lásán, tẹ́ bá máa mú lásán báyìí, àwọn obìnrin yẹn gan, ó máa fẹ́ kú ni. Wọ́n fẹ́ kú lálẹ́ yìí, òun lẹ́ wá ṣe. Àjíkẹ́ gbé ìyẹ̀wò ní o, kẹ́ gbé ìyẹ̀wò.
Òjò tiẹ̀ tún ní ògùn mi táyé pé tí ẹ bá tiẹ̀ kú bí nǹkan kan látara omi àbí nǹkan karùn-ún láti ibì kan táyé pé òun náà lè yanjú ẹ̀. Ǹjọ́ wà láàrin ògùn tẹ́ kúlẹ̀?
Òun náà lè ẹ ṣe wá dúpẹ́. Òun gangan lélẹ̀, òun gangan ló ń pè ní EP7 natural antibiotics liquid.
Kí náà pè? Antibiotics.
Antibiotics fún àwọn tó ní infection, àwọn tó ní kòkòrò ìbájọṣepọ̀, àwọn tó ní gonorrhea, tó yẹ pé nígbà tí wọ́n bá tọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni. Àwọn tó yẹ pé nígbà tí wọ́n bá yúnra, tí wọ́n bá ti ní àjọṣepọ̀, wọ́n máa yúnra, wọ́n máa yún ìdí, wọ́n máa yún gbogbo ibi tí ò jẹ́ kó máa yún. So ká bá ti lè fún wọn ní oògùn yìí, EP7 natural antibiotics, òun gangan ló ṣiṣẹ́ fún.
Oògùn tí mo rí mi yìí yóò lé mílíọ̀nù ọ̀pọ̀ mi ju pé dájúdájú sọ pé kò sóògùn wà bí àrùn kan wà tí àti ìrògùn ẹ̀ lọ. Ẹ jẹ́ àtúbọ̀ mi ìtẹ́ ẹ fún wa, kò lẹ́tún fún wa mí.
Òun lélẹ̀ sà. Oògùn yìí nísìn, BP Knockout Organic Pro òun la pè é. So oògùn yìí, bó ṣe wà báwo, ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ẹ̀jẹ̀ ríru, ẹni tó bá ní high BP, ẹni tí BP ẹ̀ bá lọ sókè, nígbà BP ẹ̀ ṣe lọ sókè tó bá máa lo oògùn yìí, tó bá fi lè lo oògùn yìí tó jáde láti iléeṣẹ́ Renix Reshape, gbogbo ìfúnpá tó ga sókè, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ẹ ṣe, ẹ ṣe. Nǹkan mo ní tán ní abíyá ń dà sí yìí, kí n tó ṣe àbí inú obìnrin ìyá wa kó sáré kó pọ̀ mi eléyìí tó ní sẹ́kẹ̀tì ṣe.
Oògùn mi bó ṣe wà báyìí, òun là ń pè ní fibroid ease. Fibroid ease, oògùn yìí, oògùn obìnrin ni ó ṣiṣẹ́ fún ẹni tí ó bá ní ìju. Ẹ̀bẹ̀ fún àwọn obìnrin mi wà tẹ́pọ́n máa ikùn wọn máa wú, tó máa rò bóyá oyún ló wà ń bẹ̀, tí wọ́n nílẹ̀ pé nǹkan tó wà ń bẹ̀ kì í ṣe oyún. So oògùn yìí ó ṣiṣẹ́ fún ìju obìnrin tó bá ní ìju nínú ara, tó bá ní fibroid. Bó dẹ̀ ṣe wà báyìí, tó má dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa lò báyìí, ajẹ́bí dán lòun náà.
Ẹ tún tọ́sẹ̀ ìwẹ̀ ní.
Eléyìí kì í ṣe ọṣẹ, ọṣẹ fún ìwẹ̀ náà ni. Bọ̀ bó ṣe wà báyìí, kì í ṣe bóyá bíi normal àwọn ọṣẹ ìwẹ̀ tí a máa ń lò. Ó ṣiṣẹ́ fún àwọn ọṣẹ bí ẹni tí ó ní egungun ara, àwọn ká aromọléegun, àwọn nǹkan báyẹn, bí ẹni tó ní kò ní tìmí díẹ̀ àti máa ní ẹ̀yìn ń dùn mí, ẹsẹ̀ ń ro mí, ti máa ti tí ò tẹ̀lé gun, tí ò lè gun stairs, tí ò lè gun òkè, ó máa ní ara ń dùn òkun. So the arthritis, exactly, arthritis relief soap òun là ń pè. Ó wà in form of kit. A ní ní ọṣẹ, a ní ní tea, a ní ní capsule, a ní ní cream. Kí n tẹ̀ pé gbogbo ibi tó bá ń complain pé ó dùn, tó bá fi ń wọ báyìí, òun gan ìtura ó máa dé sí ni. Gbogbo nǹkan tó bá ń ṣe.
Eléyìí dàbí ìpara, eléyìí dàbí pẹ̀fúmù. Ẹ̀ ṣe ẹ tó ta pẹ̀fúmù náà ni àbí kí iṣẹ́ àwọn eléyìí?
Ẹ ṣe gan ni sà. Bó lè ṣe wà báyìí, à ń pè ní two day pack. Two day pack òun là ń pè. Bóyá bí arẹ́ ni tó yẹ pé bóyá olóhùn ń tajà, kò rówó kó jọ, àbí bẹ́ẹ̀ ni, two day.
Oògùn
Two day, bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já.
Ṣé pé ẹni ṣàtúmọ̀ túnde kábíyèsí Olódùmarè.
Bẹ́ẹ̀ ni sà. Bó ṣe wà báyìí, bóyá bí ẹni tí wọ́n dì tó wá fẹ́ já rẹ̀ gbà, tó fẹ́ já rẹ̀ gbà pé àìrọ̀ ọ̀rọ̀ àníṣe mo máa lọ síwájú.
Èmi ní ṣàlàyé túnde fún yẹn, ní ṣàlàyé fún mi. Gbogbo ayé ló máa ṣe ẹgbẹ́ pẹ̀lú túnde. Kò sí bí ìṣòro àwọn ṣẹlẹ̀ tó bẹ́ẹ̀, ayé kan ló tì mọ́lẹ̀ ìkẹyìn ogun lé bàbá mi, ogun lé ìyá nìkan ni kí ẹ̀kọ́ tó túnde lè wà bí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí
Ẹni tó bá ti ní túdé yìí lọ́wọ́, gbogbo ẹ̀ ó ti parí.
Ẹ ṣé, ẹ ṣé.
Gbogbo ẹ̀ ti parí. So bá ṣe ní olómi tó máa fi wẹ̀, òun la ní ní spray bíi perfume tó máa tẹ̀ sára kan tó jáde kúrò nílé. Á dẹ̀ ní ní ọṣẹ náà, a ní ní powder, dẹ̀ ní olóyin. Tẹ pé ẹni tó bá láwọn yẹn báyìí, gbogbo ibi tó bá dé báyìí, bẹ́ẹ̀ ni, gbogbo ibi tó bá dé báyìí, wọ́n máa ṣùrùbó ni, wọ́n máa ṣùrùbó bẹ́ẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ sí ni lẹ́yìn tó bá lo nǹkan túdé yìí. So gbogbo spiritual breakthrough, gbogbo nǹkan tí wọ́n bá tó bá ti dì sí, bójógun ìdílé ìyá ni, bójógun ìdílé bàbá, bójógun ìdílé ibi tó bójógun ibi tó ti ń ṣiṣẹ́ náà ni, gbogbo ẹ̀ máa já pẹ́tẹpẹ́tẹ ni.
Iléeṣẹ́ Renix la wà ní ìlú Ìjẹ̀bú Òde. Ìbẹ̀lẹ̀ tí rí tí a ti ń fi ọ̀rọ̀ wá gbogbo Àwọn òṣìṣẹ́ wọn wò lẹ́nu wò látàárọ̀. Ẹ ní iléeṣẹ́ Renix Tower bíi oríṣiríṣi ọ̀gùn ló pọ̀, ògùn pọ̀ lọ bìbà. Tábà ní ká máa ṣàlàyé ògùn látàárọ̀ sílé òwìṣú, a ní sọ ọ̀rọ̀ yẹn tán, torí gbogbo tí wọ́n dùn ní ìsìn, mo tún lóògùn kan tí ń ṣẹ́jú sí mi, wọ́n ní mo tún ní kílẹ̀ lẹ́yìn, wọ́n lóògùn ojú mi fẹ́ tójú bá yún, tójú ẹ̀ bá ń ṣe pin, tójú ẹ̀ ń wa mi. Wọ́n ní kò sóògùn tí ó sì ń bí, kò sí òògùn tí ó sì ń bí. Wọ́n ní túnde, wọ́n ní gbogbo ẹ̀ kò wá sí irú tẹ́ ẹ fẹ́ lè ṣe Renix tó sọ pé ó ń ṣe ọ́ tó dèbí tí èèyàn ní wòsàn. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ Fá, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin táwọn owó sẹ́ẹ̀ wà nígbà àwọn kẹsẹ̀ tó lè mú ògùn àwọn àbá wa, wọ́n tún lè sọ di lílò, wọ́n sọ di tablet, wọ́n sọ di olómi, wọ́n sọ di capsule, wọ́n sọ di sachet, wọ́n tún sọ di olóyin. Ẹ ṣé adúpẹ́, ẹ ṣé adúpẹ́. Iléeṣẹ́ Renix ní iléeṣẹ́ wo ní bàjẹ́, iṣẹ́ wa gbowó ní bàjẹ́.